Aláròye máa wí o.
Inú àgọ́ ọlọ́pàá ni wọ́n ti yìnbọn mọ́ alága wa níkùn o, ẹgbẹ́ onímọ́tò lọ́sùn. Ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun ti ké sí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Abíọ́dún Ẹgbẹ́tókun, láti tètè gbé olórí àwọn ọlọ́pàá kan ní ẹ̀ka tó ń gbógun ti ìwà ìjínigbé, Moses Lọ́họ̀, kúrò nípìnlẹ̀ náà kíákíá. Wọ́n ní ọkùnrin yìí ti gbàbọ̀dè, ó sì ti hàn gbangba pé àwọn ẹgbẹ́ alátakò ló ń ṣiṣẹ́ fún, pẹ̀lú bó ṣe jẹ́ pé ó kórìíra àwọn abẹ́ṣinkáwọ́ gómìnà Adeleke tí kò sì fi bò rárá. Ìpè yìí kò ṣẹ̀yìn bí àwọn onímọ́tò Ọ̀ṣun State Management Park ṣe sọ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí pé ọkùnrin yìí yìnbọn mọ́ ọ̀gá àwọn Nurudeen Yàndá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Alówónlé, nínú àgọ́ wọn. Gẹ́gẹ́ bí akọ̀wé OSTMS Alhaji Mukaila Pópóọlá ṣe fi síta, ẹ̀sùn kan tó ní í ṣe pẹ̀lú fàmíǹfàọ́ láàrin àwọn èèyàn méjì ni wọ́n pe Alówónlé fún láti gbọ́ tẹnu ẹ̀, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé ṣé làwọn ọlọ́pàá yìí níbọn níkùn lágọ̀ọ́ wọn. Ẹgbẹ́ náà ké síjọba láti bá wọn dá sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn ọmọ ẹgbẹ́ láti ní sùúrù kí wọ́n má dá wàhálà sílẹ̀ látàrí ìyànjẹ náà. Ṣùgbọ́n nínú àwíjàre iléeṣẹ́ ọlọ́pàá, igbákejì alukoro wọn Gíwá Àlàdé ṣàlàyé pé ẹnìkan ló mú ẹ̀sùn wá sọ́dọ̀ àwọn pé Alówónlé ń dúnkookò mọ́ ẹ̀mí òun, ó sì fẹ́ pa òun. Gíwá Àlàdé ṣàlàyé báyìí pé báyìí ni ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé gbéra lọ sí agbègbè Ring Road nílùú Òṣogbo, níbi tí Alówónlé àtàwọn ọmọọṣẹ́ ẹ̀ ti ń gbèrò láti lọ dojú ìjà kọ ẹni tó wáá fẹjọ́ sùn náà. Bí wọ́n ṣe rí àwọn ọlọ́pàá ni wọ́n ṣínà ìbọn bolẹ̀, ṣùgbọ́n agbára ọlọ́pàá padà ká wọn, àfi páńpẹ́ mú mẹ́sàn-án lára wọn pẹ̀lú Alówónlé fún rẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń kó wọn lọ sí àgọ́ wa làwọn jàǹdùkú rẹ̀ dènà dè wá. Wọ́n fi agbára gba Alówónlé àtàwọn mẹ́rin mìíràn pẹ̀lú áńkọ́ọ̀bù lọ́wọ́ wọn. Báyìí la tún tọpasẹ̀ wọn lọ sí agbègbè Susi ní Òkè Baálẹ̀ nílùú Òṣogbo, níbi tí ẹnìkan ti tú àṣírí ibi tí wọ́n sá pamọ́ sí. A sì padà rí Alówónlé mú lásìkò tí à ń yẹ inú mọ́tò ẹ̀ tí kò ní nọ́mbà wò, àbá ọta àbọ̀n mẹ́sàn-án àti ìbọn ìléwọ́ Barrett kan nínú ẹ̀. Ó tún fẹ́ gbìyànjú láti sá lọ lásìkò yẹn, ibẹ̀ láti yìnbọn fún un. Ó sì ti ń gbàtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn kan báyìí tí ara ẹ̀ sì ti ń yá. Ṣùgbọ́n Pópóọlá ní irọ́ funfun báláyé làwọn ọlọ́pàá ń pa ò. Ó ní nígbà tí wọ́n mú Alówónlé dé àgọ́ wọn ni wọ́n tó yìnbọn fún un. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fẹ́tò ìròyìn lọ́sùn Olúọmọ Kọ́lápọ̀ Álímì fi síta ló ti sọ pé ó ti ń di lemọ́lemọ́ Moses láti máa lépa ẹ̀mí ẹnikẹ́ni tó bá súnmọ́ ìjọba tó wà lóde báyìí. Ó ní gbogbo ìwádìí ló fi hàn pé ọ̀rọ̀ ìjà láàrin aráàlú méjì tí kìí ṣe ọ̀ràn rárá làwọn ọlọ́pàá mú Alówónlé fún, tó sì di èyí tí wọ́n sọ di ńlá, tó sì jẹ́ pé irinṣẹ́ tó ń gbé ẹ̀mí ró, ìyẹn life support, ní Alówónlé fi ń mí nílé ìwòsàn tó wà báyìí. Álímì ní tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ń yẹ inú mọ́tò Alówónlé wò ló ti fẹ́ sá lọ, ṣé ẹ̀kọ́ iṣẹ́ wọn sọ pé ikùn ní kí wọ́n ti yìnbọn fún ni? Àbí báwo ni ẹni tí wọ́n ti kó àńkọ́ọ̀bù sí lọ́wọ́ lágọ̀ọ́ wọn ṣe lè fẹ́ sá lọ tí wọn yóò fi gbébọn fún un níkùn? Ó ní kí ló kan ẹ̀ka tó ń gbógun ti ìwà ìjínigbé nínú ọ̀rọ̀ ìjà láàrin aráàlú méjì tí kì í bá ṣe pé ọ̀gá ẹ̀ka náà ti sọ ara rẹ̀ di orógún fún ẹnikẹ́ni tó bá ti ń bá ìjọba ṣiṣẹ́. Álímì wá ké sí Ẹgbẹ́tókun láti gbé Moses kúrò lọ́sùn kíákíá kó tó dá wàhálà tí ipá àwọn agbófinró àti ìjọba kò ní lè ká sílẹ̀. Bẹ́ẹ̀ ló pè fún ìwádìí kíkún lórí ọ̀rọ̀ náà láì figbá kan bọ̀kan nínú rárá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.